Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A Atalanta ni wọ́n ti gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ademola Lookman látàrí bó ṣe wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n gbéyẹ̀wò pé wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or. Ademola Lookman òun ló parí sí ipò 14 nígbà tí wọ́n ṣe ìgbéléwọ̀n àwọn tí ó yẹ fún àmì ẹ̀yẹ náà ní àná. Bí ẹ kò bá gbàgbé pé Ademola Lookman, ẹni ọdún 27, nìkan ni ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tí ó wà lára àwọn agbábọ́ọ̀lù àgbáyé fún àmì ẹ̀yẹ náà, ẹni tó parí sí ipò 14. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ti ṣe wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wọn láti kí Ademola Lookman kú oríire látàrí bó ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé Ademola Lookman ló kópa ribiribi láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles mú ipò kejì níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni Ademola Lookman gbá góòlù oníbẹ̀ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìpele àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Europa League níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ìdíje àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ni ó ti tẹ̀síwájú báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti mú ọjọ́ tí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yóò máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti parí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final lówùúrọ̀ ọjọ́ Ajé. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ Ajé yìí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England na ikọ̀ agbábọ́ọ̀lù Japan pẹ̀lú àmì ayò 4-1 ní abala gòlí ń wò mí kí n gbà sí ọ. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain na ikọ̀ agbábọ́ọ̀lù Ecuador pẹ̀lú àmì ayò 5-0. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù North Korea fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Poland pẹ̀lú àmì ayò 1-0. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè United States yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù North Korea lọ́jọ́bọ̀ Thursday ní ìpele ikọ̀ ẹlẹ́ni semi-final. Bákan náà ni orílẹ̀-èdè Spain yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lọ́jọ́ Ẹtì Friday. Ẹni bá jáwé olúborí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọn yóò lọ kojú ra wọn ní ìpele àṣekágbá. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ọmọ orílẹ̀-èdè Spain Rodri ni ó ti gbé oríyìn fún Lamine Yamal wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan agbábọ́ọ̀lù yìí náà yóò gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Rodri, ẹni tó sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tí ó mọ́wọ́ ba àmì ẹ̀yẹ Ballon d'Or níbi ayẹyẹ náà ní ọjọ́ Ajé àná. Bí ẹ kò bá gbàgbé pé Lamine Yamal náà ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé èyí tó ṣe dáadáa jù ní ilẹ̀ orílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Rodri ti ṣe wá sọ di mímọ̀ pé láìpẹ́ láìjìnà òun rí Lamine Yamal gẹ́gẹ́ bí ẹni tó ń gba àmì ẹ̀yẹ Ballon d'Or náà. Bí ẹ kò bá gbàgbé náà, bákan náà ni Lamine Yamal fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù bíi Arda Güler látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọmọ orílẹ̀-èdè Turkey, àti agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Kobbie Mainoo láti gba àmì ẹ̀yẹ náà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Vinicius Junior ló ti ṣèlérí pé òun yóò máa ṣiṣẹ́ takuntakun sí láti rí pé òun gba àmì ẹ̀yẹ lọ́lọ́kan-ò-jọ̀kan. Vinicius Junior òun ló fi eléyìí sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lẹ́yìn tó pàdánù àǹfààní láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or èyí tí wọ́n gbé fún Rodri, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lánàá. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil yìí ní gbogbo ènìyàn ti rò tẹ́lẹ̀ ní pé òun náà ni yóò máa gba àmì ẹ̀yẹ náà kó tó di wípé wọn kò yọjú síbi àmì ẹ̀yẹ yìí èyí tí ó wáyé lánàá lọ́jọ́ Ajé lórílẹ̀‐èdè France. Lẹ́yìn tí wọ́n kéde Rodri gẹ́gẹ́ bí ẹni tó gba àmì ẹ̀yẹ náà ní Vinicius Junior bọ́ sórí ojú òpó abẹ́yẹfò Twitter X ló fi sọ di mímọ̀ pé òun yóò ṣiṣẹ́ takuntakun lọ́nà ìgbà 10 láti rí i pé òun gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí àti àwọn mìíràn èyí tí ó farapẹ́ lọ́jọ́ iwájú. Rodri ló fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid bíi Vinicius Junior, Jude Bellingham àti.
Dani Carvajal sẹ́yìn láti rí pé ó gba àmì ẹ̀yẹ náà. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, Lionel Messi, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2024, gẹ́gẹ́ bí ẹnìkan nínú wọn ti ṣe gbà á lánàá. Lionel Messi ni kò sí níbi ayẹyẹ náà látàrí pé orúkọ rẹ̀ kò sí lára àwọn agbábọ́ọ̀lù 30 tí wọ́n gé kù fún àmì ẹ̀yẹ náà. Bákan náà ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina tí òun àti Messi jọ wá láti orílẹ̀-èdè kan náà, Emiliano Martinez, òun ni ó gba àmì ẹ̀yẹ aṣọ́lé èyí tí ó dára jù lórílẹ̀-èdè àgbáyé fún ìgbà kejì ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tó gbé àmì ẹ̀yẹ ńlá náà, ìyẹn Ballon d'Or, fún Rodri, gẹ́gẹ́ bí ó ṣe ṣe dáadáa sí fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain láti gbà á lọ́wọ́ Vinicius Junior tí àwọn èèyàn rò pé òun ni yóò gbà á. Messi, ẹni tó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ojú òpó Instagram rẹ̀ láti kí gbogbo wọn kú oríire, pàápàá jùlọ ẹni tí wọ́n jọ wá láti orílẹ̀-èdè kan náà àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti orílẹ̀-èdè Argentina. Messi ló sì jẹ́ agbábọ́ọ̀lù gbòógì tí ó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Netherlands, Clarence Seedorf, òun ni ó ti sọ di mímọ̀ pé aáwọ̀ tó wà láàárín àjọ UEFA àti Real Madrid òun ló yọrí sí bí Vinicius Junior kò ṣe gba àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2024. Vinicius Junior ni ó ti ń léwájú tẹ́lẹ̀ kó tó di àná láti gba àmì ẹ̀yẹ náà, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọn lọ gbé fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Rodri. Ṣáájú ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti wọ́gi lé ìrìn àjò wọn lọ sí orílẹ̀-èdè France ní pé àwọn kò ní yọjú síbi àmì ẹ̀yẹ náà lẹ́yìn tí wọ́n gbọ́ pé ẹni tí ó jẹ́ Rodri ni yóò máa gba àmì ẹ̀yẹ náà. Lẹ́yìn ayẹyẹ yìí ni Seedorf sọ̀rọ̀ wípé Vinicius Junior ló yẹ lẹ́ni tí ń gba àmì ẹ̀yẹ yìí, ṣùgbọ́n aáwọ̀ tó wà láàárín Real Madrid àti àjọ UEFA ló jẹ́ kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kí ó wáyé. Bákan náà ló sọ di mímọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ ìwà ìdójútini láwùjọ. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wáyé lánàá, Vinicius Junior ló mú ipò kejì nígbà tí akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Jude Bellingham, mú ipò kẹta. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.